Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Wá pé akọrin ọ̀run, akọrin ọ̀run, ẹ sọ̀kalẹ̀ wá. Ogun ọ̀run tó pọ̀ nípa àtàgbára, ẹ sọ̀kalẹ̀ wá, wá bá wa pé àpáta kò ṣeé forí sọ, àpáta kò ṣeé forí sọ. Olórí ayé o, má forí sápáta, àpáta kò má ṣe forí sọ. Àtọ́bàjáyé o, má má forí sápáta o, àpáta kò má ṣe forí sọ. Níyàyè o, má forí sápáta o, àpáta kò má ṣe forí sọ. Ọlábísí is unstoppable. Ọlábísí is unstoppable. Ọlábísí is unstoppable. Unstoppable lọ́mọ. Unstoppable lọ́mọ. Unstoppable lọ́mọ. Unstoppable lọ́mọ. Guys, ṣé dáadáa ni gbogbo yín wà? Ṣàlàáfíà lẹ wà? Mummy Anamáyọ̀wá ló ń kí yín. Mummy Anamáyọ̀wá ń kí yín o. Mummy Anamáyọ̀wá ń kí yín. Ó ń kí yín. Ó ń kí yín. Ẹ Mummy Anamáyọ̀wá ló ń kí yín o. Mummy Anamáyọ̀wá ló ń kí yín. Ó ní kẹjọ kẹjí mọ́. Ó ní kẹjèrè kẹjèrè. Kí la gbé wá fún yín láàárọ̀ yìí? Ẹ ti rí pọ̀nmọ́ Ìjẹ̀bú tó wà lẹ́yìn wa. Ẹ ti kó ti fẹ́ tán. Ẹ pé ó ti fẹ́ tán. Tẹ báyìí bó ṣe wá síbà láàárọ̀ yìí, box basket yẹn méjì òun la tà tán láàárọ̀ yìí. Ó sì yẹ yín sí pọ̀nmọ́ Ìjẹ̀bú tó wà ń bíbà kojú one basket lọ. Ṣé iná wo bẹ́ẹ̀? Ẹ ti rí àti kínkínní tó wà ń bíbà kojú one basket lọ. Guys, à ń sọ fún yín, ṣé wo bóyá na joke? We ain't playing here o. We are not playing here o. Ìgara kíni? Ìgara ìyá onípọ̀nmọ́ Ìjẹ̀bú. E dey pay you yafunyafu, e dey pay you, eh? E dey pay you gẹ́gẹ́gẹ́gẹ́, e dey pay you gẹ́gẹ́gẹ́gẹ́, e dey pay you yafunyafu, e dey pay you, e dey pay you. Ó kù 5 days. Ẹ̀yin tèmi, ó kù 5 days láti ṣe kéne, láti anniversary my friendship, anniversary friendship mi. Lizzy Anjorin, my friendship anniversary ò lè dùn mọ́ta. Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Ó lè dùn mọ́ta. Anniversary ò lè dùn mọ́ta là ń ṣe. Guys, anniversary ó kù how many days? Ó kù kíni? Ó kù how many days, guys? Ó kù 5 days. 5 days of Oledumota. Ó máa gba skiliciously, swagaliciously. Oh my God, ó máa gba skiliciously, swagaliciously. Ah, ẹ̀yin èèyàn, wọ́n ti lọ bẹ́ẹ̀ mú, wọ́n tún ṣe títí, wọ́n mú àǹkárá, wọ́n tún mú polo. Wọn ò nífẹ̀ẹ́ Ọlọ́run. Kò sẹ́nì kankan tó nífẹ̀ẹ́ wọn ò nífẹ̀ẹ́. I'm telling you. Ṣé kò yẹ? Even gan àwọn tó ń jẹ tẹjọ́ ń ṣe gang fighting gan, wọn ò love ẹ. They don't like you. Kò yẹ. Bóyá tán bá fẹ́ ṣe birthday, bóyá ò lè fún wọn láṣọ. Nǹkan tó ṣe ìwò, bóyá òun ló ṣe ń pa tó bá gbọ́ gbáku mọ́, kó jó dáadáa, kó jó dáadáa, kó jó, because bó ṣe wà yìí, anybody. Mo dẹ̀ wọ́ọ̀nù ìyá ẹ̀ o, mo dẹ̀ wọ́ọ̀nù ìyá ẹ̀ o pé Anamáyọ̀wá kan, ìyálà ìyá ìyá ẹ̀mí ẹ̀ máa lọ sí. Mo dẹ̀ sọ fún ìyá ẹ̀, Ọlọ́run bá ń gbọ́. Ṣé òbí abọ́ ṣe ṣá mi ẹ òbí wọ́n ti ṣá mi lóhùn, wọ́n ṣá mi lóhùn o. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́. Mo dẹ̀ sọ fún ẹ o, mo ní má wà fanamáyọ̀wá, Anamáyọ̀wá tó ń ṣe bí ọ̀dẹ̀ nígbà tẹ́jọ́ ń ṣe tá làwọn.
Ṣé wà okay? Because mo mú earpiece mi wá lénìí, mi ò mọ bí màá ṣe máa ṣe o tí mo ṣe mú earpiece mi wá. Ọwọ́ mi ti fẹ́ gan ogun kọ́lì, ogun pípè. Mi lè wait láti lọ mú earpiece mi láti ṣe tán sìn. Ṣé kò yẹ yín, guys? Ẹ má hesitate láti contact wa tí ẹ bá fẹ́ ra ginger. Ẹ wọ́n ọmọ yín bó ṣe ń glow. Eléyìí ò lo filter. Ṣé ẹ̀rọ ọmọ yín, ẹ wọ́n ọmọ yín bó ṣe ń glow? Natural beauty lélẹ̀. Tó bá tẹ̀ ìyá yín lọ́rùn, kó tẹ́rì sí Lizzy, tẹ́rì sí. Tó bá tẹ̀ ìyá ẹ̀ lọ́rùn, wọ́n bá ní rí ṣukuṣuku nínú gbèsè ayé ẹ̀, wọ́n máa rí ṣukuṣuku ṣáne nínú gbèsè ayé ẹ̀. Gbogbo ọ̀hún ló ti dípẹ̀tà. Ṣó ti rọ́rùn wá? Wọ́n bá bí ìyá ẹ̀ rẹ̀, kó tẹ́rì sí, tẹ́rì sí. Ìyá ò ní lè tẹ́rì sí. Oní cheap lipstick, àwọn lipstick tó máa ń lò tó wà very very cheap. Ah, àwọn student mi yẹn, wọ́n dá. Mo gbọ́ ohùn yẹn títí. Ẹ mọ̀, kẹ́ ẹ gbọ́ voice yẹn, kẹ́ ẹ gbọ́ voice yẹn, kẹ́ ẹ tún máa tún gbọ́, kẹ́ ẹ tún máa tún gbọ́. Mo bá lọ wo fídíò tí wọ́n sọ nípa Lizzy, mo bá lọ wo pé èwo tún ní cheap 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 lipstick o. Bá lọ, wọ́n ní níṣẹ́ ni tó bá ti kun lipstick yẹn báyìí, ó máa yí gbogbo eyín ẹ̀ pé cheap lipstick ni. Ẹ gbà wá o, security be at alert. Ẹ gbà wá. Try kó máa ra Revolut tó yẹ, try kó máa ra Revolut. Revolut dà, ó ti yẹ. Try kó máa ra Revolut àbí kó máa ra NAS, kó máa ra àwọn NAS lipstick. Ó ti yẹ. Try to, àwọn yẹn wà too expensive. Revolut ṣì wà òkè díẹ̀, ó ti yẹ ẹ́ sìn. Revolut ṣì wà lókè, wàá sì lè rí owó láti ra Revolut, ó ti yẹ. But try kó ra NAS. NAS yẹn wà tí wọ́n jù, ó ti wọ́n jù, ó ti yẹ ẹ́ sìn. Àwọn yẹn wọ́n gan wọ́n. Yálàyà ò lè tẹ́rí sí, ò lè tẹ́rí sí make up set wọn, ó ti yẹ yẹ ò ní lè tẹ́rí sí, ó ti yẹ. Kò easy láti jẹ́ fine babe, ó ti yẹ. Ó ṣàrí bójú wa ṣe ń dán, ó ṣàrí tá a lò fi kàtà dẹ̀ ń fine báyìí. Ìyá ẹ̀ ò ní lè tẹ̀rí sáwọn make up yìí ò, ìyá ẹ̀ ò ní lè ṣe, ó ti yẹ. Òun ojú mi ṣe ń glass, orí glass lójú ọmọ, orí glass lójú ọmọ. Daddy mi ń kó jẹ bẹ́ẹ̀, wọ́n ń kó jẹ. Sweetheart mi, my love, my daddy, màá ní my daddy, wọ́n kó mi. Guys, kí ni mo gbé wá fún yín? A máa sọ̀rọ̀ jù, ó ti yẹ yín sìn. Ginger la gbé wá fún yín láàárọ̀ yìí. Ẹ má hesitate láti contact wa, ẹ pè wá láti ra ginger. A máa post worldwide, we post worldwide. Ṣé kò yẹ yín ni? And our shipping is on touch. Tẹ́ bá ń gbọ́, shipping wa is on touch. Láti ship ní ọ̀dọ̀ one bíbá is on touch. It's just like a miracle. All you need to do, just sit down and your order will be at your doorstep. That's it. Our shipping is on touch. Ṣé ti yẹ yín sìn? Tó máa ń fúnyàn ní pass mark, wọ́n máa fún wa ní gbogbo ẹ̀. Tó bá jẹ́ 10 10, wọ́n máa fún wa ní 20/10. Àwa máa gba 20/10 because our delivery, so many people can testify about it. Our delivery is untouched. Do you understand? So má hesitate láti contact wa lórí 07957116232. Yes, thank you. You know I'm so pretty this morning. Oh my God, I'm so pretty. Torí pé mo rí pé ayé Lizzy bàjẹ́, mo ní láti celebrate. Mo sọ pé ó máa jẹ́sìn, ó jẹ́sìn àgbáyé, ó ṣẹ̀sìn. Kò dá, ó dáa kéèyàn ní ọkọ tó máa lè báyàn sọ̀rọ̀. Kò dáa, kò dáa kéèyàn fi ẹrú, ẹrú, ẹrú ní Lífì fẹ́ lọ́kọ. Ẹrú ló fọkọ, ẹrú ló fẹ́ lọ́kọ. Ó dáa kéèyàn fẹ́ ọkọ tó máa lè báyàn sọ̀rọ̀. Kò ń ṣe ọkọ tó ní tí ò lè bá ẹ sọ̀rọ̀. Hello space, ó marry ni o, kò ń ṣe boyfriend o. Ọ̀tọ̀ ní boyfriend, ọ̀tọ̀ ní husband gangan, ọkọ tẹjọ́ ń gbé nínú ilé. Kò yẹ tó bá tiẹ̀ ṣì ó, tó bá tiẹ̀ gbọ́wọ́ sí boyfriend lẹ́nu yẹn ṣì dá bọ́. Ọkọ gangan tó fẹ́, tó sọ pé, tó sọ yí pé "Yes, I do", kò má lè gbọ́ràn sílẹ̀ ní ipa yìí ẹ ti bàjẹ́. Nígbà tó jẹ́ pé dọ̀dọ̀ yọ, dọ̀dọ̀ yọ, dọ̀dọ̀ yọ, dọ̀dọ̀ yọ ń da tọ́. Kò yẹ, kò dá kéèyàn gbọ́kọ̀. Téèyàn bá ti gbọ́kọ̀, oríṣiríṣi nǹkan ló máa ń gbà inú. Kó gba orí burúkú, kó gba awáyé má ṣe rere, kó gba pòfo kòfo nínú ayé. Wọ́n ti rí nǹkan tó kù nínú ìgbésí ayé láti kòròfo ló kù nínú ìgbà tí wọ́n máa dọ́dọ̀ láti kòròfo ni àwọ̀ ayé òṣì.
Ó bá dish báyìí, tí Lizzy bá dish fún yín, ṣé kò yẹ yín sí? Tí Lizzy bá dish fún yín, kò fẹ́ kẹ́ fún òun jẹ padà, kò possible, kò yẹ. Tó bá gbá bọ́ọ̀lù ọmọ àwọn tó ń play ball gan, tó bá score ẹyọ kan, àwọn tí wọ́n score lọ́dọ̀ àwọn náà máa fẹ́ try láti score padà. Bí ilé ayé ṣe yẹ kó wà nìyẹn, tit for tat òun ló yẹ kó wà ní ayé. Bó fẹ́ máa dish, ó fẹ́ káwọn èèyàn zip up. Ta ni ìyá láyà ìwọ tó yẹ pé ìyá ẹ̀ kó gbẹ̀jẹ tó fi kúrò láyé ni? Ta ni ìyá ẹ̀ tó máa dish out? Téèyàn ò ní dish ẹ̀, kò ní dá fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ Rónkẹ́ Abíọ́lá kan ò tó bí ẹ, kò ní bá mi yẹ lọ́nà o. Tó yẹ pé kúkú gífà, kò ní bá mi yẹ. Ta ni ìyá ẹ̀? Ìwọ táwa yóò kó jẹ, táwa yóò kó ẹ jẹ gbọngàn. Òun ní kórìíra gidi. Ẹnikẹ́ni tó bá so mọ́ ẹni yẹn náà máa ní kórìíra lọ ni. Ìkórìíra tó wà nínú ìgbésí ayé ẹ, bá bálábúlé gan ò lè wọ́ dànù. Kán pa èèyàn 200, wọn lè fi ẹ̀jẹ̀ wọn láti fi wẹ ìkórìíra tó wà nínú ayé ẹ̀ kú. Ó ní ìkórìíra ògbésí ayé ẹ̀. Ìjọ wo ni Tóyìn Abraham, ìyẹn Tóyìn Abraham, ìjọ wo ni Tóyìn Abraham mọ ọmọ baby yẹn? Ìjọ wo ló mọ̀? Ó mọ ọmọ yẹn, kò tí wọ 2 months, ọmọ yẹn ti gbé movie jáde. Àwọn èèyàn tó máa bá rìn nínú ìgbésí ayé ẹ̀, òun mo ṣe ń sọ irú fídíò mi tí mo ṣe láàárọ̀ yìí. Ó ti yẹ yín sìn. Ẹni tó bá máa wá sínú WhatsApp mi tó fẹ́ fún mi lówó ni o, kò ń ṣèwọ tó fẹ́ tọrọ owó lọ́wọ́ mi. Òun ni mo fẹ́ bá rìn nínú ayé nínú 2025 nísìn. Ó ti yẹ yín sìn. Ẹ lọ sínú inbox mi. Anything Facebook, go to my inbox. Anything you want to give me money, come to my WhatsApp. You want to tọrọ bárà, not my WhatsApp. Go to charity. There is a lot of charity tó ń ṣe lórí social media tẹ máa ń rí wọn tó ń sọ pé àwọn ń ṣe charity ìgbà charity àwo. Ẹ lọ bá wọn. They can give because their charity is a must. They have to give you, is a must. Ẹ jẹ́ bá àwọn tó ń ṣe charity, that is a must because that is their life. Their life is to charity people, láti give. Ó ti yé yín sìn. But níbí báyìí, no. Ẹni tó bá ṣiṣẹ́ ló máa jẹ́ ní 2025 yo. No, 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 because I've seen that so many people, they work and they never receive nothing. Àwọn ọ̀dẹ̀ bínú, wọn ò bínú. Do you understand? And this year, ah, mo wà ń bẹ̀ nu ayé wọn gidigba gidigba rẹ̀. Mo máa make sure pé bá ṣe ṣiṣẹ́ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ ní agbára Ọlọ́run. Mi ò ní fi ojú tẹ́ńbẹ́lẹ́ wọn. Màá máa kó wọn báyìí ni, màá máa kọ orúkọ wọn lẹ̀ báyìí, màá máa kọ orúkọ wọn lẹ̀ báyìí, màá máa kọ orúkọ wọn lẹ̀ báyìí, màá máa kọ orúkọ lẹ̀ báyìí. Give away, they are the first person. They are the first person to give because they deserve it. Because mi ò ra data fún wọn. Má gbọ́, mi ò ra data fún wọn. Why won't I celebrate their life? Why would I celebrate their life? Anybody yín tẹ́ ń ṣe lọ́dọ̀ mi, tẹ́ ń wà lórí page mi, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ṣe birthday, ẹ má hesitate láti send mi ní kẹ́ sọ fún mi pé fẹ́ ṣe birthday. Ó ti yé yín. Ẹ jẹ́ à celebrate yín. You are worthy to be celebrate. A máa celebrate yín táyé máa gbọ́ tọ̀run máa mọ̀. Ẹ jẹ́ à celebrate yín every month. Ìkọ̀ọ̀kan nínú yín bá ń celebrate, ẹ má zip your mouth, tell me. Ẹ jẹ́ à celebrate yín. You don't need to give me your picture. Let's just celebrate you. Kí gbogbo èèyàn bá wa sọ pé happy birthday to you guys, because you guys deserve, you deserve more. Do you understand? You deserve more. Kò ń ṣe àwọn má fi ẹkún wá gbọ́wọ́ lọ́wọ́ mi bí ẹni tó fi kọrin. Ó ní pé ṣó ti rí ní ọdún 2025, tó bá sunkún, máa bẹ́ẹ̀ sunkún. Tó bá sọ pé ọkún ló bá fi gbọ́wọ́ lọ́wọ́ mi, mi ò ní dẹ́ lóhùn. O ò lè nǹkan ló happen sínú gbèsè ayé ẹ̀. Anamayowo ń san school fees. Ọmọ mi ò lọ sí school láti jẹjẹ kankan mi. Mi ò ń sanwó school fees because nobody pay my children for school fees. Mi ò ń san. Do you understand? Single mother of clinic kan ni mi. I am too, me too. Kí ló rẹ̀ mi? Mi ò sùn pẹ̀lú ọkùnrin lè. I am a single mother to the core of two and I struggle for my children to eat. Please, me invest me hate story. You can sell your phone. You don't understand. You can do a dramatic something on this 2025. Sell your phone. You can buy more phone later. Focus on that business. Sell your phone. Tó bá ta fóònù ẹ báyìí bó ṣe wà yìí nsìn, do you know how much o máa fi collect? Use this to start a business. Do you understand? Má lọ sí party, má ra irun. You gonna get there. Tó bá fi lè yọ gbogbo àwọn nǹkan yẹn, tó bá pè é sí party pé kán má ṣọ, má bá wọn rà because o ò tí wà okay. Do you understand? Remember, you sell your phone. The little profit tó bá ní, tó bá gain ní 10,000, ó ti yẹ dá 5,000, mú 5,000 dá padà sínú business yẹ.
Capital business yẹn ń lọ sókè ni, so that tó bá máa ra fóònù padà, wàá rówó púpọ̀ láti lè fi ra fóònù. Ibi àgbékọ̀ yìí. Hello, ẹ káàsán. Yẹ á nípọ̀ mọ́. Mélòó lẹ fẹ́ mà? 12 ní £10 àti ó ṣèṣe ní 120 ní £100. Yẹ mélòó lẹ fẹ́ mà? Yẹ 30 kg ẹ, 30 kg, 30 kg pọ̀ mọ́ máa jẹ́ 650, £650. £20 95p ní postage ma. Yeah. A lè post ẹ̀ mọ́ lẹ́nìí, a máa post ẹ̀ níjọ́ Monday ló ti yẹ yín sí. Yeah, £650 ní 30 kg. So a lè post ẹ̀ mọ́ lẹ́nìí, so máa jẹ́ £770. Màá send ẹ̀ sí yín ṣá, màá fún yín l'account number tẹ́ máa sanwó yẹn sí. Ẹ jẹ́ bá wa fi reference wá sí, ẹ má forúkọ yín ṣe reference ma. Reference wà nínú account máa fún yín. Bẹ́ẹ̀ ni. Alright ma, ẹ ṣé gan ma, bye ma. Ṣé kò yẹ yín bí mo ṣe ń sọ̀rọ̀ lọ? When you gain 10,000, fi 5,000, your gain is 10,000. Don't go and spend it, because when you start a capital with 10,000 naira and you gain 10,000, you went and spent it, your capital still remain 10,000 naira. But you want to go, you want to be large, abi? You are praying to be large. That your gain, that is 10,000 naira, drop 5,000 into your capital. Your capital is now 15,000 naira. Anytime you now buy goods of 15,000 naira, you're gonna gain another 20,000 naira. When you see 20,000 naira, do you know, manage that 5,000 that you remain with you, manage it till you finish another business. When you not see another 20,000 as a gain, the more your capital is higher, the more money that you have. Do you understand? When you buy things and you not gain another one is 20,000 naira. Or gain another gain is 20,000. Your capital is now 15,000. Can you add 15,000 from your gain to your capital? Your capital will now be 30,000. You are getting larger. Ó ti ń lọ sókè nìyẹn. Do you understand? You are getting expand. That is meaning of expand. It's not about church. It's not about you praying to God. It's not a miracle for you to expand. There's nothing like that. It's a gradual process. Again, 20,000, ó fi 15,000. Ó tún manage 5,000 yẹn. Ṣọmọ pa yóò rí ẹ nígbà tó ṣe manage yẹn o. Tó ń wọṣọ tó ti ya, máa wọ̀ lọ. You gonna get there. O tún ra ọjà yẹn, o tún gain 50,000, because the higher your capital, the higher your gain, your profit. Do you understand? The higher your capital, the higher your profit. That is how to do a business. So tó bá tún mú 30,000 capital yẹn, tó bá tún fi rajà, tó gain 50,000 as a gain, ó ti yẹ nínú 50,000 yẹn, mú 40,000 nínú ẹ̀, dá sínú business ẹ̀. Your capital is how much? Is now 70,000. Ó ti yẹ. Tó bá mú gbogbo 70,000 tó fi rajà yẹn, you are gaining 100,000 as a gain. Your profit is now 100,000. Your capital is 70,000. Ó ti yẹ ń sìn. Nínú 100,000 tó níyẹn, fi 90,000 sínú ẹ̀. The more capital that you have, the more profit your profit is. Because you cannot remain in 10,000 naira that you started and you are seeing 5,000, 10,000 as a gain, and you want to be there for life. You can never grow. That is how you end up your life with poverty. How can you escape your poverty? That is how you escape poverty. That is how you can escape poverty. When you use 10,000 to start a business and you gain 10,000, can you put 5,000 into your capital? If it is possible, if you can manage 2,000, till you will start, you buy something else and sell it again. If you can manage 2,000, put 8,000 into your capital. The more capital, the higher your capital, the higher your profit. You don't get it. Manage. Know how to manage. Know how to be contented with what you have. Now, it is not a permanent thing. You are not going to be there for life.
Do you understand? Nobody starts big. There's no miracle that you want to start big. When you start doing it, that is when you can use your prayer to back it up. Do you understand? For you to flourish. But that just that you started now, you are not starting how you want to be big. No, if you don't use your calculation. Tó bá lo ọpọlọ ẹ, you can never be big. How to escape your poverty life. Òun rí capital tó ń rí yẹn, profit tó ń rí yẹn, you push it into your capital. Àgàgà yín tó jẹ́ pé ẹni ẹ sanwó ilé, ẹ ń rí bí tẹ́ ń gbé, you pour all your profit into your capital. Do you know how many profit tó máa tún rí ní next? Ìwọ tó fi 10,000 bẹ̀rẹ̀, tó rí 10,000 as again, àbí o rí 15,000 as again, you now pour the 15,000 into your capital. Is now how much? Your capital is now 25,000 naira. Ó wá ṣiṣẹ́ yẹn, ó tún wá rí 50,000 naira as a profit. After tó ti yọ capital ẹ̀, ó tún wá rí 50,000 naira as a profit. Ó sanwó ilé, ó sanwó school. Pour all those 50,000 into your capital. How much is now your capital? 75,000 naira. By the time tó bá fi ṣe business, you now see like 125,000 as a profit. Do you understand? You are managing like that. Ọmọ, within and thinking of an eyes, you're gonna be expand. Wá wá di ẹni tó ń wá shop by yourself. You're gonna pay it by yourself. You're gonna do it by yourself. You're gonna expand. That is what they call expansion. Do you understand? Do you understand? If I can get here by myself without anybody made me, you can do it as well. You don't need anybody. At that time, you can buy as many phones as possible. By the time you get there, you know that you need this phone and you will buy it. You want to wear this hair, you will buy it. Go yeah. By that time, you can go into your account and bring out 5 million. Of course, yes. You can go into your account and bring out 10 million, 20 million, 50 million without looking. Because there is still more money in your capital. It's not affecting your capital. Because if anything affects your capital, you are back to zero. No doubt. Remember, don't ever have it in your back of your head that somebody is there that will lift you up. Always have it that nobody is there for you. Blank them. Even though somebody is there, blank them off. Walk it straight that you are doing it and you are going to do it on your own. I'm telling you. Kò sí bí ìjà ṣe lè, ìjì ṣe lè jà tó, you can never fall. I'm telling you. Do you understand? Designer, you don't need it at that moment. You don't need anything called designer. You don't need too much something expensive. Let your friend, let them laugh, because you're going to laugh last. You're going to be the one to laugh best. They will be the one to call back to you and ask for your favor. Kò tí yẹ. You know.